Ẹ káàsán, ẹ kú déédéé wòye gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, lọ́mọdé lágbà, lókùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ wà ní ojú oorun lọ́wọ́ àtẹ̀yin ìyá mi, ẹ̀yin fún ara yín lẹ lọ síbi ibùsùn yín tẹ́ ẹ lọ sùn, wọn ò ní gbé yín dùgbọ̀dùgbọ̀ dìde ńbẹ̀ o. Àtọmọdé àtàgbà yín, àgbàrá yìí fò kòtò. Ire ayé wa ò ní fò wá ru, ire ayé yín ò ní fò yín ru. Ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, mo kí yín pé ojúmọ́ re, ojúmọ́ aláyọ̀ ló tún máa yín lénìí. Bẹ́ẹ̀ ni ẹ ó rí àánú gbà. Ìyá mi Bùnmi Adélékè, àánú Ọlọ́run àti ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run yóò máa wá gbogbo wa rí. Mo kí yín lórúkọ bàbá wa Professor Banji Akíntóyè, di bàbá alànà fún ara ẹ̀, di àrólé Awólọ́wọ̀. Ayé yín ọ̀làdùn yóò lóyin lórúkọ bàbá. Mo kí yín o. Mo kí yín lórúkọ Májàsọ́lá Kàkàkí Olódùmarè, ọ̀gá titíá, ànábì titiwa, our saviours, the only golden son in Yorùbá land, Sunday Adéníyì Adéyẹmọ Májàsọ́lá wà ní Ìgbòho Òòṣà, ọmọ tán sọtán sọtán, olóore àti aláàánú mẹ̀kúnnù. Mo kí yín lórúkọ wọn. Mo tún kí àwọn bàbá méjèèjì. Mo kí gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá, Yorùbá World Media International and ṣe locally ní kí pé. Mo kí gbogbo yín pátápátá pátápátá, látòrí president wa Dr. Sabi, bàbá mi ọmọ borí owó kọrin àrà, bàbá Fàtẹ́yì Ògúnríbidó Akalamagbò. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín pátápátá. Mo forúkọ gbogbo wọn kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pé yóò dára fún yín o. Bí ẹ ti ń pòǹgbẹ kí orílẹ̀-èdè wa ó dúró, yóò ṣojú yín, kò ní ṣẹ̀yìn yín o, láṣẹ Olódùmarè. Bẹ́ẹ̀ ni yágbóyájù àṣà Ọmọlúkà, gbogbo àwa tá a wà ń lé pátápátá ni mo kí, àtẹ̀yìn ìyá wa tẹ́ wà lájò. Yorùbá wuyì, Ṣàngó wuyì, Ọya wuyì, Ọ̀ṣun wuyì, the Mọ́remí of our time, my own Mọ́remí, the Yorùbá Mọ́remí, Lady K International. Ẹni ọ̀tá ń wò kó ṣubú tó jẹ́ pé Ọlọ́run ọba mi ń gbé sókè ni. Ọmọ tó ń bì í wọgbó, ṣùgbọ́n tó lọ́dùmarè ń bì í tí ń tì í sójú ọ̀nà. Mo kí yín. Ṣóyẹ Kóríbẹ̀ International, àjẹkùn, gbogbo yín pápátá ni mo kí, dórí bàbá mi àròpọ̀ rẹ, all the medias, pé ẹ kú àdúró tí Yorùbá, ẹ kú àdúró tì. The majority of you tí mò ń pariwo, kì í ṣe pé ebi ń pa yín, ẹ̀yin ò jìyà, ẹ jìyà, ẹ jìyà, ẹ dẹ̀ ní jìyà. Ṣùgbọ́n tó ń dùn yín lọ́kàn ni pé ilé làbọ̀ ìsinmi oko. Ẹ rí lédè sí, ọmọ arílédè sí ni yín, ọmọ aríléyanká, ojú òní tì yín, ẹ̀ ní ṣàṣetì lágbára Olódùmarè, lágbára ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Mo kí yín lórúkọ gbogbo àwọn bàbá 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 wa tó ti lọ. Ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn yìí, gbogbo ọmọ Yorùbá káàkiri nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ wà, ẹ ní gbé sínú àjò ọ̀hún. Wọ́n ń ṣẹ̀rù bà wá ni. Ẹ mọ̀ pé tí bàbá wa Bọ́lá Ìgè tó sọ rèé táwọn Fúlàní fi pa àwọn ìka ènìyàn. Ṣùgbọ́n èmi àti ẹ̀yin, pérégedé ààyè lúlé, ààyè lóko, pérégedé a máa yè nílé lóko ni, torí Olódùmarè ń bẹ nínú ìrìn àjò yẹn. Mo tún dé bí mo ṣe ń dé, èmi náà kọ́ Ọlọ́run ọba mi ni. Tí n bá sọ wípé òjòjò ń ṣègbé ara ìgbé òlé. Ẹ̀yin ọmọ Yorùbá, most especially àwa tá a wà ń lé, ẹ ti rí àkọlé mi, ẹ rí àkọlé mi gàdàgbà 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 gàdàgbà. Brother mi Táíwò David àjọ̀nú sọ̀rọ̀sọ̀rọ̀, yóò dára fún yín. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ìyá mi Adéyẹmọ Adéyẹmọ Ayọ̀mídé. Ẹ ti rí àkọlé mi tí mo sọ wípé ọmọ Yorùbá, ẹja la ojú inú wa àtẹtí inú wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja la ojú inú wa àtẹtí inú wa. Ṣé ẹni tá a bá la ojú inú wa, àá rí ohun tó ń bọ̀ lọ́ọ̀kan. Kì í ṣojú mọ́kànlúkì yìí o, ojú tá a fi ń fojú tá a fi ń fònà. Ẹja la etí inú wa náà láàfin gbọ́ ohun tó ń bọ̀, á gbọ́ ohun tí ó ṣẹlẹ̀. Torí n tó yí Yorùbá ká, ó di kó lórí ó dorí ẹ̀ mú. Ọ̀tá ló yí Yorùbá ká torí pé wọn ò fẹ́ kí Yorùbá ó rògolo kó lórí ó dorí ẹ̀ mú. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, torí n tó ń ṣẹlẹ̀ tí mo fi ní pé ká gbọ́ etí, ká la etí inú wa lákọ̀ọ́kọ́. Àti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Nípa gbígbọ́ lènìyàn ti mú òtítọ́ àti òdodo. Tẹ́nìyàn bá ń parọ́ fún yín, nípa gbígbọ́ lẹ ti máa mọ̀, nípa etí lẹ ti máa mọ̀ pé irọ́ ni lágbájá ń pa. Ẹni dẹ̀ ń sòtítọ́ náà, nípa etí lẹ ti máa mọ̀. Ẹni dẹ̀ ń rìnrìn kọlọkọlọ, nípa ojú yín lẹ ti rí pé ọ̀nà tí eléyìí tọ̀ yìí, ọ̀nà ìparun ni. Ọmọ Yorùbá ti dá òtítọ́ mọ̀ o. Títí wa ní ká wá tẹ̀lé òótọ́, ká tètè lè kúrò nínú ìgbèkùn tí Nàìjíríà gbé wá sí. Èmi a máa sọ pé ìdùnnú alápàtà ní pé kí màálù ó yọké. Ìdùnnú alápàtà ni kí màálù ó yọké gẹ̀dẹ̀gbẹ̀gẹ̀dẹ̀gbẹ̀. Ìdùnnú ẹni tó kóni lẹ́rú ni kẹ́ni ọmọ bọ̀ nínú oko ẹrú. Odùwálé Àbẹ̀fẹ́ yàwó ẹ̀kọ́ Sunday Adébánjọ, àánú àánú Ọlọ́run yóò rọ̀gbà yí gbogbo yín ká. Ọmọ Yorùbá, ó tó àkókò láti lo etí inú wa láti gbọ́ ọ̀rọ̀ ká lè mọ̀. Ọmọ Yorùbá, ó tó àkókò láti la ojú inú wa ká lè ríran kedere. Èyí tá a wà nínú òkùnkùn ó ti tó gẹ́, wọ́n ti tún gbé bọ̀. Adẹ̀ tí mo òtítọ́ o, òtítọ́ tá a mọ̀, ó yẹ kó mú wa kúrò nínú ìgbèkùn ní kó sọ wá dòmìnira. Today is 14, àbí bẹ́ẹ̀ kọ́? Láti oṣù tó kọjá tí Dúpẹ́ Onítìrí lòun ti gbé Adélé jáde síta, àti èmi àti ẹ̀yin àfojú kan tán pè ní Adélé, ìyẹn ti fi hàn wá wípé àṣírí irọ́ ti tú. Títí wa ní ká tẹ́ ẹrù wa dì ni mo fi ń pe ẹ̀yin ọmọ Yorùbá. Àìmọye àwọn tó ti pè mí dáadáa. Kúbúrátù alọ́yọ̀ àwẹ́kọ̀ ìyá mi. Àìmọye àwọn tó ti pè mí dáadáa pé bàbá Èkìtì báyìí, àwọn iṣẹ́ mọ̀ pé irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa ni. Àwọn iṣẹ́ mọ̀ pé Dúpẹ́ Onítìrí ń pa ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Dúpẹ́ Onítìrí fẹ́ bomi tútù sí yín lọ́kàn ni, torí àwọn tó rán Dúpẹ́ Onítìrí ni wọ́n rí force, determination pẹ̀lú unity tí ọmọ Yorùbá fi dìde pé we are ready to go. Ẹ má gbàgbé, ìkan nínú àwọn àgbà Fúlàní sọ wípé ṣebí Yorùbá ló ń sọ̀rọ̀, ẹ padà lọlé lọ sùn, ṣùgbọ́n ó yí wọn lọ́wọ́. Abdulateef Ìdòwú Ẹwẹ́lẹ́kọ̀, ó yí wọn lọ́wọ́ náà bá rán Dúpẹ́ Onítìrí in the name of Abiola sí àárín wa tí gbogbo wa gbọ́ ní DJYK obìnrin ló bẹ̀rẹ̀ sí múlẹ̀ fún wa, làwa náà là ń rọ mi. Ṣùgbọ́n nísinsìnyí, ojú inú wa, ẹ̀jẹ̀ àlà. The majority of us know that Dúpẹ́ Onítìrí, irọ́ ló ń pa. Wọ́n rán wá sáàrin wa láti wá da ìrìn àjò yẹrú tọ́lọ́run ọba mi ò fún ṣe. Ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ àlà ojú inú wa. Bàbá mi Prince Múyìwá S Olúkọ̀yà, ẹ ní jìyà o, ẹ ní jìyà. Ẹjẹ́ àlà ojú inú wa. Ìjọba délé, ìjọba délé tó ń pariwo, àmọ́ fojú kan ìjọba délé. Bàbá mi Frank Abiola, agbára ìfòkòtò, gbogbo yín pápátá, eré ayé yín ò ní fò yín. Ìjọba délé ni ó ń bọ̀, wà lọ wà bọ̀, mo dúpẹ́ ọlá. Where is Àjàkáyé today? Ara ń kan gásà àwọn lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn ọmọ ìsìn ṣe ń sọ.
Ọmọ Yorùbá, ẹja la etí inú wa. Àwọn ọ̀rọ̀ kan wà nínú Bíbélì, ó ní nípa gbígbọ́ ní kíní ní ìgbàgbọ́ ṣe ṣe kíní ló ti ń wá. Ìyẹn ni pé tó o bá gbọ́, o ò lè understand ọ̀rọ̀ tó ń sọ fún ẹ. Tí o bá rí, ẹ jẹ́ ká lo méjèèjì gẹ́gẹ́ bí ẹni tó gbọ́n àti gẹ́gẹ́ bí ẹni tó ní òye, etí inú wa àtojú inú wa. Majority of us ti rí. Irọ́ wo ló ti jẹ́ kí Dúpẹ́ Onítìrí pa ká tún kó sínú pápẹ́ lẹ́ẹ̀kejì? Àwọn kan tó kọ́ra wọn jọ, wọn náà ń ṣe Yorùbá Nation. Yorùbá Nation tí wọn ò bẹ̀rẹ̀ kí bàbá Akíntóyè tó jáde síta. Àwọn bíi Wálé Àlè, wọ́n pe èmi náà ní on the 22 oṣù tó kọjá lọ́hùn pé kí n wá join wọn lórí TikTok, and I told them, láti irun orí mi désàlẹ̀, Sunday Ìgbòho lónìí. Wọ́n ní ṣé mo búra fún Sunday Ìgbòho ni? Ẹ̀yin ẹ fìyẹ́ lẹ̀ fẹ́mi àti Sunday Ìgbòho. Èmi tí mo dìídì gbé ara mi tí mo gbé lọ sọ́dọ̀ Sunday Ìgbòho pé everything I surrender to you in this struggle, Bàbá Akíntóyè àti Sunday Ìgbòho, ẹ fìyẹ́ lẹ̀. Wọ́n ní náà ṣe Yorùbá lẹ́fẹ́ gbà ní àbí Sunday Ìgbòho lẹ́fẹ́ gbà? Mo ní méjèèjì. Ṣé Yorùbá, ṣọmọ Yorùbá lẹ búra fún ní àbí Sunday Ìgbòho àbí Bàbá Akíntóyè? Mo ní mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ ti mọ òtítọ́. Àwọn táwa lẹ́nu mò ń bá wí o, mo ń sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Yorùbá ní pé ìpàkọ́ onípàkọ́ là ń rí, ẹni ẹlẹ́ni ní bá ní rí tẹni. You cannot see your ìpàkọ́. Bó tẹ̀ gbé gíláàsì kó gbé síwájú ẹ, kó gbé sókè, kó máa fi wò, kò lè dàbí ẹni tó rí straight. Ìyá mi Táíwò Kíkẹ́ lọmọ Fásánmi, ọjọ́ gbogbo yóò máa san yín síre ni. Ẹ jẹ́ la ojú inú wa. Bá a bá ti ń la ojú inú wa, ká la etí inú wa. Tí wọ́n bá ń parọ́, à á mọ̀ pé irọ́ náà ń pa. Ká má tún kó sínú ìgbèkùn, torí ọ̀tá ẹni ò fẹ́ kẹ́nìyàn ó bọ́ nínú ìgbèkùn. Ọ̀tá ẹni ò fẹ́ kí ènìyàn ó bọ́ nínú ìgbèkùn. Oore wo ni ìpàṣẹdì? Ẹjẹ́ abira wa léèrè. Oore wo gangan ni Dúpẹ́ Onítìrí ṣe ọmọ Yorùbá, àwọn dry nation? Oore wo náà ṣe wá? Ẹjẹ́ abira wa léèrè ni mo fi ní pé ẹjẹ́ á la etí inú wa, ká tún la ojú inú wa. Àṣeyọrí wo ni Dúpẹ́ Onítìrí lórí nínú struggle yìí? Adélé, that is the last card, last joke. Ó ti lé lóṣù kan lé ní, ìyá mi Ṣọlá Abíkóyè, ó ti lé lóṣù kan lé ní tí wọ́n ti pariwo Adélé ni, Adélé ni, à ń bọ̀, ó ń bọ̀, Adélé wọ́n dé, àárí ìwúlò Adélé. Mo ti tún jáde o. Tẹ́ bá wo fídíò tí mo upload lánàá, primary school kan nìyẹn tí mo lọ. Wọ́n náà ti ilé ìwé pa, ṣùgbọ́n ìjọba Nàìjíríà sì ń operate ní ilẹ̀ Yorùbá. It show that we àti ìgbà orílẹ̀-èdè wa. Bàbá Akíntóyè ò dẹ̀ fìgbà kan sọ fún wa pé a ti gba orílẹ̀-èdè wa. Olóyè Ìgbòho ò dẹ̀ sọ fún wa pé a ti gba orílẹ̀-èdè wa. Ẹni tó tó nígbà ní Yorùbá ní pé ó yẹ ká fọ̀rọ̀ lọ. Yóò ní Yorùbá fi sọ wípé ẹni máa dáṣọ fún ni, tọ́rùn ẹ̀ là ń wò. Ní Ondo State, àwọn Ìgbìrà tó jẹ́ àgbẹ̀ àtàwọn ọmọ Ondo State ní area Àkókò side, wọ́n ń pariwo, "Sunday Ìgbòho, ẹ gbà wá o! Sunday Ìgbòho, ẹ gbà wá o!" Àwọn tọ̀yọ́ ń pariwo, àwọn tọ̀ṣún pariwo, lẹ́kìtì bíbẹ̀ wọ́n ń pariwo, lọ́ṣun State náà, ní Èkìtì wa, lọ́ṣun State, ní Kwara State tó fi dé Kogi, à ń pariwo, "Sunday Ìgbòho, gbà wá o!" Ẹgbọ́n náà, tí Sunday Ìgbòho bá wá jáde nígbà tó gbà jáde nígbà yẹn lọ́hùn-ún, ẹ rò pé a máa kùsà. Adéṣeun Adélani, adára fún yín. Àgbàdá ìfokòtò ìrí ayé yín ò ní fò yín. Ẹni tó tó nígbà ní ẹjá tẹ̀lé. We must not allow another Dúpẹ́ Onítìrí to operate in our midst anymore. Àwa tá a wà lé ni mò ń bá wí o. Àwa tá à ń jẹ ìyà bí ẹni jẹṣu. Èmi ò wá ókè o. Ẹlòmíà pè mí, "Bàbá Èkìtì, ẹ wá yá mi lówó." Èmi gan tí mò ń wẹ́ni tí ò yá mi, ẹ ń wẹ́ni tí ò yá mi. Wọn fẹ́ mọ̀ bíyà ó jẹun, bíyà ó jẹun.
A dẹ̀ lórí ọ̀fẹ́ láti bọ́kò nínú ìgbèkùn yẹn. Àwa fúnra wa là ń fara wá padà sínú ìgbèkùn ọ̀hún. Ẹ jẹ́ àjọ wá wò ó. Orúkọ kan tí àwọn Fúlàní bẹ̀rù lénìí nílẹ̀ Yorùbá òní Sunday Ìgbòho. Mo ìtúlò ládùúgbò bí tí mo wà lọ́wọ́ láàárọ̀ yìí. Orúkọ ẹyọ kan tó yẹ kí gbogbo wa, majority àwa tá wà nílé, kágbárùkù tí pé a ti rí ẹni tí Ọlọ́run gbé dìde. Ẹ gbàgbé nípa ọjọ́ orí, ẹ gbàgbé àìmọye àwọn tó pera wọn lálágbára tí wọn ò ní ti Yorùbá rò. Wọn kàn ń lo Yorùbá láti gba brown envelope ní. Ṣé ẹ rò pé tí Gani Adams òye ni? Óyè ọmọ ọlọmọ fẹ́ẹ́ ìjọ yẹn ni ó fẹ́ máa fi Yorùbá kúwó ni ìdánwò. Bí Yorùbá bá jíire, kò kan Gani Adams. Bí Yorùbá ò dẹ̀ jíire, kò kan Gani Adams. Kó ṣáà ti máa wọ aṣọ funfun káàkiri, Ọlọ́jọ́ festival, Ògún festival, Ọya festival, Òkun, Ọ̀sà festival, Afẹ́fẹ́ festival, Òfurufú festival, kọ́mọ ọlọ́mọdé máa kó máa fi mú owó lọ kó ká. Ẹni tí ọ̀rọ̀ wa tó mọ̀mú láyà ẹ̀, tó mọ̀mú láyà ẹ̀, tó yẹ ká pakuru mọ́, ká jó dáadáa, ẹni tó fẹ́ gbà wá kò nínú ìgbèkùn, ẹni tó ṣiṣọ́ lójú irọ́, tó gbogbo irọ́ àwọn ẹni bí tó ń tú àṣírí irọ́ wọn. Màmá mi Flora Animọ̀, you are welcome. Gbogbo yín ni mo kí. Bàbá Ìbákàrè, gbogbo yín pápátá, àánú ó máa wọlé tọ̀ yín. Ẹni tó yẹ ká tẹ̀lé. Ìgbòho did not ask for any money. Tí máa ń bá sọ̀rọ̀, á ní ìfẹ́ kí n máa gbọ́ pé wọ́n ń pa ọmọ Yorùbá. Wọ́n ní ìmọ̀ bó ṣe máa ń dún nínú agbárí mi. Kò béèrè owó, àwa tó ń gbà lọ́wọ́ ẹ̀ ni. Mo lè fi gbogbo ẹnu sọ, àwa tó ń gbà lọ́wọ́ Sunday Ìgbòho ní. Ẹ jẹ́ la ojú inú wa, ẹ̀yin ọmọ Yorùbá. This is time for us láti bọ́. Kò sáfẹ́nifẹ́re kankan bí nǹkan mọ́. Àwọn Afẹ́nifẹ́re ti kú tán, Afẹ́nifẹ́bi ló wà ńlẹ̀. Afẹ́nifẹ́re ti kú tán because they did not have the mission to make Yorùbá great. Kò sí nínú ẹ̀jẹ̀ wọn. The mission to make Yorùbá survive kò sí nínú ẹ̀jẹ̀ wọn. They are not Afẹ́nifẹ́re. That is why you see them go against Baba Akintoye every blessed day, torí wípé inú Nàìjíríà yẹn làwọn ti gba brown envelope. Inú Nàìjíríà yẹn làwọn ti ń gba brown envelope. Akíntóyè dẹ̀ ń kó àwọn ènìyàn jọ láti block ọ̀nà yẹn, torí pé àwọn ò fẹ́ kí ojú àwa Yorùbá tòde òní, most especially àwa tá a wà ní, kójú wa ó là náà fi ń gbógun ti Akíntóyè. Majority of them that fight Akintoye is not be baba gba owó lọ́wọ́ wọ́. Baba Akintoye ya owó NACO, ó ya owó ní báǹkì, ó ya owó kìíní kankan. It is because of us pé Akintoye ń la ojú àwa tá a wà ń lé. Ẹ̀jẹ̀ agbọ́n, ẹ̀jẹ̀ agbọ́n. Mo rí program kan sí, wọ́n send ẹ̀ sí mi. Mo yìí máa pe ẹni tó send ẹ̀ tí màá kẹ́pẹ̀ tí ebi ń pa mí lóòótọ́. Ẹni tó láyé àti ọ̀run rí yín ìdá ní ₦5,000 lọ́wọ́, ṣùgbọ́n ìyẹn ò ní kí n sọ ọjọ́ ọ̀la mi nù, ìyẹn ò ní kí n fọjọ́ ọ̀la mi kí n fi gúgi. Àwọn tó pè mí ní Bàbá Èkìtì, hey, Bàbá Èkìtì, I love the way you are doing your program. Wọ́n bá bẹ̀rẹ̀ sí kó sí mi lórí. Èmi gan hànà. Mo ní mà ìgbà àkọ́kọ́ tẹ́ máa pè mí lẹ́ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nínú TikTok program wa, màá fẹ́ kẹ́ wá bá wa èèyàn wọ̀nyẹn sọ̀rọ̀. Màá dẹ̀ add yín mọ́ group wa. Mo ní group èwo? Àwa ṣe ń dá group kan lẹ́ẹ̀ sìn. Ọ̀rọ̀ Yorùbá náà là ń sọ náà, the way tá a fi máa gba orílẹ̀-èdè wa sórí. This time around, ẹ má jájọ bàbá Akíntóyè lẹ́nu mọ́, bàbá ti dàgbà. Mo ní ṣé bàbá sọ pé à ń yọ òun lẹ́nu ni? Ṣé àwọn ọmọ Yorùbá ló lọ bá bàbá Akíntóyè ni? Ìbéèrè tí mo bẹ̀ wọ́n nìyẹn. Ṣé àwọn ọmọ Yorùbá ló lọ bá bàbá Akíntóyè pé bàbá, ẹ wá lead wa, a fẹ́ jáde kó nu Yorùbá nation? Ó ní nà ṣe bí bàbá ló lóun ríran, ìran tí bàbá yẹn rí ló dúró dé.
Tí oníkálukú wa náà bá rí ìran, ẹ jẹ́ ká dúró ti ìran tá a rí. Ṣe ló yẹ ká máa tọ́jú bàbá. Bàbá ti dàgbà, kíní kẹlífì kan láfi dá group yẹn lẹ̀ tó máa fi ṣáà. Ó wá bẹ̀rẹ̀, ẹ wo president tẹ̀sẹ̀ yẹn ní Senegal is a 40 kíní kan year. Mo wá ní ẹ wò mí dáadáa mà, ẹ má làágùn jìnnà. Láti irun orí mi dé ìkànnì ẹsẹ̀ mi, Akíntóyè ni, Ìgbòho Òòṣà ni, Ìgbòho Òòṣà. Ibi tí Sunday Ìgbòho bá ti ń lọ lèmi ń lọ, ibi tí bàbá Akíntóyè bá ti wà lèmi wà. Mo wá bẹ̀rẹ̀ sí ń dárúkọ àwọn tèmi lẹ́kìtì. Ifátósìn ni, Akọgun Ìgbòho ni, MK ni. Mo wá ń dárúkọ wọn. Mo ní gbogbo, mo ní ibùsẹ̀ lẹ́kìtì, any other group tó bá ti yàtọ̀ sí bàbá Akíntóyè àti Sunday Ìgbòho, no chance for them. Ó bá ní ó máa tó mi ti ló bá pa fóònù. Ẹ má jẹ́ àfàyè fún irọ́. Lóòótọ́ làwa ń la ebi kọjá, lóòótọ́ ni ìyà ń jẹ wá lọ́wọ́. Àwọn àgbà Yorùbá ìgbàanì wípé ènìyàn máa ń febi sínú ṣiṣẹ́ ayọ̀ ni. Ọkọ̀ yí ọ̀pọ̀lọpọ̀ nínú wa pé tẹ́nìyàn bá fẹ́ ṣoríire, tẹ́nìyàn bá fẹ́ lu àlùyọ láyé, tẹ́nìyàn bá fẹ́ bá ẹgbẹ́ pé, tẹ́nìyàn náà bá fẹ́ dá nǹkan rẹ̀ ṣe, ebi á máa pa ẹ́. Vision tó o níyẹn ni wàá máa lé, wàá febi sínú, wàá máa ṣiṣẹ́ pé tó bá dọ́jọ́ ọ̀la, tó bá parí iṣẹ́ yìí, wàá yó. Ó dàbí ẹni tó kọ́lé ni, ìní 20,000, ọ̀la 20,000. Ẹ kò rówó ọbẹ̀ múlẹ̀ ńlé ìyá ìgbà kọ̀kọ́ṣàn. Ó yá, ẹ lọ ṣeṣú, ẹ lọ ṣeṣú. Wọ́n ṣàjọ ń tira wọn kọ́lé yẹn. Ó dìgbà tó bá kọ́lé yẹn tẹ́kọ́ ṣe mọ̀ pé during that time, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, wọn ò lè jó oúnjẹ tó wù wọ́n torí pé wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ kàṣírí wọn ó bò bóyá landlord ń fún okùn mọ́ wọn lọ́rùn. Nǹkan ní nǹkan dẹ̀ rèé, kò lè dàbí tara ẹni. Kíní kíní wa ni yóò bá wípé ó yàtọ̀ sí kíní kíní mi. Nigeria is not for us, the Yorùbá is our own. Nígbà tó bá wá kọ́lé yẹn tán, tá bá wá jókòó tán ń sùn, tójò ń rọ̀ tán wà nínú ilé, tóòrùn ràn tán wà nínú ilé, tó tó di alẹ́ pé ẹ̀yin ọmọ ẹ lọ tilẹ̀kùn ká sùn, ngbà yẹn náà ṣe máa mọ̀ wọ́n á lè jẹ àjẹyó. Yorùbá, ẹ jẹ́ wake up, most especially àwa tá a wà ń lé ajá wa lẹ́ni lẹ́yìn ṣe ló yẹ ká pọ̀ bọ́. God give us Sunday Ìgbòho tó yẹ ká pakuru mọ́, ká jó dáadáa, ká ṣùgbà ẹ̀. Tó bá jẹ́ pé a ṣe ohun tó yẹ ká ṣe, apakuru mọ́ Sunday Ìgbòho dáadáa ni, ká gbàgbé ọ̀tẹ̀. Kò yẹ kí Fúlàní sì tún lórí ọ̀fẹ́ láti máa pa wá nínú ìjọba tá a wà yìí. Kò yẹ kó lórí ọ̀fẹ́ o. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa láyé pátápátá, gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àfọwọ́fà ara wa ni. Ṣé ó yẹ kéèyàn kan dìde kó sọ̀rọ̀ Sunday Ìgbòho níbi kémi àtẹ̀yìn dẹ̀ máa kádẹ̀ máa ṣùgbà irú ẹni bẹ́ẹ̀? Àwọn olófo tí wọn ò ní lọ́kàn pé kí èmi àtẹ̀yìn ó gbégbé ayé ìrọ̀rùn. Èèyàn kan wá jáde síta pé ẹ má pa àwọn èèyàn mi mọ́. Mo sọ fún yín, rally Èkìtì tá a fẹ́ ṣe ní ìgbà yẹn lọ ní 2021 kó tó wá lọ bò, after that rally náà lọ bombard ilé olóyè Ìgbòho tó dabẹ̀rù tó pààyàn bẹ́ẹ̀. Mo sọ fún yín, group mẹ́jọ lolóyè Ìgbòho ń wá 500,000 fún. Ẹ lọ gba mọ́tò àjọmọdé ni, 5,000 lọ́nà mẹ́jọ, that is ₦4 million. Bó dẹ̀ ṣe ń ná nìyẹn. Ọmọ Adéyẹmọ orí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ òun, nǹkan kan ò gbẹ́dọ̀ ṣe wọ́n, èèrà ò gbẹ́dọ̀ rè wọ́n. Àwọn tó sọ wípé ẹni àmọ̀rí ìbá àkúlà wa sátẹ̀lé lẹ́yìn, aṣọra wa di aáyán tó jẹ́ pé ibi tí kò ti pa ní lọ. Ẹ jẹ́ á la etí inú wa, ọmọ Yorùbá, ká la etí inú wa, ká dẹ̀ la ojú inú wa. A ti mọ àwọn tó fẹ́ wa, a ti mọ àwọn tí ò fẹ́ wa. Bí orí kọ̀lítì ni ó ní Ọlọ́run ló yọ ní gidi, ọ̀tá òfẹ́ àgbáyé, òṣìkà òfẹ́ àjẹgbádùn náà ṣe ń ṣọkà bí iyán, àbí bẹ́ẹ̀ kọ́? Majority of them that tó wé ti bàbá Akíntóyè lẹ́ni nínú tẹ́pẹ̀rẹ̀ àwọn ní Afẹ́nifẹ́re, it is because of me and you pé Akíntóyè ń là wá lójú, pé Akíntóyè ohun tí ò yẹ kó jẹ́ kí àwa wọ̀nyí ó mọ̀, Akíntóyè jẹ́ ká mọ̀ ọ́n. Ẹ ṣe jẹ́ ká la etí inú wa ya. Yóò bá wípé tí ojú bá farabalẹ̀ àrímú ẹgbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Tójú bá farabalẹ̀, wọ́n ní ojú àrí imú, ṣé bẹ́ẹ̀ ni? Jẹ́ ìṣayéré àwọn tèmi lẹ́kìtì nìyẹn táwọn ojoojúmọ́ sọ wípé no room for Dúpẹ́ Onítìrí in Èkìtì land and we stand on it. Ṣé ó yẹ ká tún tàn wá káwọn kan tó wá kọ́ra wọn jọ, àwọn náà mọ ọ̀nà àbáyọ tó máa gbé Yorùbá gbà, àwọn ló mọ ọ̀nà àbáyọ. Bàbá Akíntóyè ti dàgbà, lára àwọn táwọn Afẹ́nifẹ́re gbé dìde láti lè domi tútù sọ́kàn wa again. Pàpà ń para rẹ̀, ó lòún pajá. Àdáni ó ń bàkọ̀ jẹ́, inú àdá ń dùn. Àdá ò mọ̀ pé ilé àti wọ̀sùn òun ló ń bàjẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já wékọ̀, ẹ jẹ́ wékọ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Àwa tá a wà ńlé torí ń ta, àwa tá a wà ńlé torí ń ta wá. Agbémọ́tò síwájú tá a lè gbé rìn, àwọn náà ẹ lọ máa wọ́ ọ̀hún ẹ̀ lójoojúmọ́. Èyí táwọn wọ́ọ̀mù bátìrì ti bàjẹ́, wàá máa wò pé ó ra epo 960, 1,000, kó lọ máa fi wọ́ọ̀mù mọ́tò lójoojúmọ́. Ìwọ gẹ́ tó ò tí ì jẹ á tẹ lórí ọ̀fẹ́ to say no to all these things, but àgbà akọ̀ àwa fẹ́ lọ la. Àwọn kan wá dìde, wọ́n fẹ́ la ọ̀nà wíwọ́ again láti lè sọ wá di ọ̀tá olóore wa, láti lè mú wa kó ẹ̀yìn sí ẹni tó fẹ́ràn wa. Those people who have our tán ní ìrírí pain tí èmi àtẹ̀yìn ń là kọjá tán ní lára. Níbo ni Wálé Àlí ti ń bọ̀? Who is Wálé Àlí in Yorùbá land? Níbo ló wà kí bàbá Akíntóyè àti Sunday Igboho tó jáde síta? Ipa wo ni Wálé Àlí nínú Yorùbá land that we make them say that they are the true tó fẹ́ gbà wálẹ̀? Another Dúpẹ́ Onítìrí ni wọ́n. Wọ́n tún lọ gbé wọn dìde nínú ìjọba òkùnkùn. Wọn ní they know nothing. Lóòótọ́ ìyà ń jẹ wá, ẹja faradà. Gáràjì kọ́ lèmi àtẹ̀yìn fẹ́ gbà, orílẹ̀-èdè la fẹ́ gbà. Gáràjì kọ́ la fẹ́ gbà o. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín ni o. Lóńdó, lẹ́kìtì, lọ́ṣun, lọ́yọ̀ọ́, lẹ́kọ̀ọ́lé, mo bẹ̀ yín ni o. Lógùn, mo bẹ̀ yín ni o. Tó fi dé Kwara, tó fi dé Kogi, gáràjì kọ́ la fẹ́ gbà. Ẹ wá wo ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ tó bí ẹ wá ọ̀nà mi yàn jáde síta. Ẹ wá ọ̀nà mi yàn tí ó ṣe èmi àtẹ̀yìn lóore ní àwọn kan gbé dìde. Ebi ló ń pa bàbá Akíntóyè, ebi ń pa Kóìkí ní. No, wọ́n pe kíní kan ní rìsáà. Tẹ́ bá ní àwọn ọ̀tá ò ní gbógundé, tọ̀tà bá wá gbógundé ńkọ́? Ṣèbí bí kan náà máa sáwọ̀ ntí ẹ wọ ọ̀ràn mi yàn fi jáde síta nìyẹn. Ọmọ aládé ni wá, ọmọ ológo ni wá. Kò sọmọ tẹ́bí ilẹ̀ Yorùbá tí ó tọ́lọ́run ò dá togotogo. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gan togotogo ní, ilẹ̀ Yorùbá gan togotogo ní. Kí ló dé táwa ń jìyà? Ẹjẹ́ àlà ojú inú wa, káwo ẹni tá a fẹ́ bá rìn, káwo ẹni tá à ń tẹ̀lé. Gbogbo irọ́ tí Dúpẹ́ Onítìrí tó ti ń pa fún wa, ó rí wípé ojú wa dúdú, àríran. Ó dẹ̀ rí wípé etí wa di. Irọ́ tó bá ti pa fún wa lọ́pọ̀lọpọ̀ nínú wa ń tẹ̀lé. Ó sọ yín di ọ̀tá olóore yín, ó bù fọ́jú lù yín kẹ́ má bàa ríran débi tí ìrì ayé yín wà. Where is Adele today? Adele máa bẹ̀rẹ̀ iṣẹ́. Adele ti bẹ̀rẹ̀. Gbẹ ìgbà kan náà sọ fún yín pé Bọ́lá Ahmed ti ń bẹ, ó ti ń bẹ Ṣèyí Mákindé, ó ti ń bẹ Dúpẹ́ Onítìrí pé kó jọ kó dáríjì àwọn o, kó mú ìkan wá nínú family ẹ̀, kó mú ìkan wá nínú ìjọba délé ẹ̀kan wá gba appointment. Irọ́ ni. Nígbà tó ti di pé irọ́ gangan làwa tá a wà lé là ń fẹ́ irọ́. Ṣe rí social media lóde òní kò jẹ́ kí irọ́ lérè mọ́ ní òmìnir ìdí tí ọmọ Yorùbá fi ń kó sí páńpẹ́ irọ́ wọn.
Àwa tá a gbọ́n, tán bí wa nílé ọgbọ́n, tán bí wa nílé ìmọ̀, tán bí wa nílé òye, wọ́n á wá fi kékeré ohun tó máa tán, wọ́n á wá fi gba ìtàn, wọ́n á fi gbàdánù lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé wọ́n fi rọ́gbẹ gba ohun tí ò ní tán, wọ́n fi ń gbà lọ́wọ́ wa ni. If we have our own nation, ìwọ á jẹ, èmi á jẹ, àrọ́dọmọdọ́mọ wa á jẹ ń bẹ̀. Amẹ́ríkà, àwọn tó ń pè, àwọn tó jẹ́ president Amẹ́ríkà lénìí, tó jẹ́ senator lamẹ́ríkà lénìí, tó jẹ́ gómìnà lamẹ́ríkà lénìí, bàbá ńlá bàbá wọn ló ti ṣiṣẹ́ yẹn lẹ̀ pé ẹ wá o, iṣẹ́ tá a ṣe ń lẹ̀, táwa bá jẹ́ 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 jẹ́, àwọn ọmọ wa, àrọ́mọdọ́mọ wa ó máa jẹ́. Àwọn Áfíríkà tó máa ṣẹ́rú àwọn ọmọ wa. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Iṣẹ́ yẹn náà la ní káwa náà ó ṣe ń lẹ̀. Nàìjíríà, we did not belong to Nigeria. Irọ́ ni Dúpẹ́ Onítìrí ń pa, irọ́ ni Wálé Àlì ń pa. Ẹ padà lẹ́yìn wọn. Ojú inú wa, ẹjẹ́ là á, kádẹ̀ kálá etí inú wa ká fi gbọ́ràn. Yorùbá wípé ẹni à ń parọ́ fún tí ò bá mọ̀, ẹni tí parọ́ mọ̀ pé irọ́ lòún pa. Ṣùgbọ́n tá a bá la etí inú wa, bẹ́ẹ̀ nìyàn kan bá bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà irọ́ tó ń sọ, wàá ti mọ̀ pé ẹnu dùn ju ẹ̀ lélẹ̀, gbogbo ohun tó sọ, irọ́ ló wà lórí ẹ̀. Opportunity tó fi mú wa ni pé wọ́n rí pé ìyà ń jẹ wá lóòótọ́. Wọ́n á dẹ̀ wá níwa pé wọ́n fẹ́ mú wa kó nínú ìyà. Irọ́ náà dẹ̀ ń pa, inú wọn dùn sínú sí ìyà tá à ń jẹ lọ́wọ́. Olómú mi rí message kan tó tún send sí mi náà láìpẹ́ yìí. Màá yìí ka nọ́mbà ẹni yẹn síta. Ó ní empowerment, APC empowerment, ọ èèbó náà ṣe kọ́ ìkíní kan, Bọ́lá Ahmed Tinubu empowerment, ₦85,000. Ẹgbẹ́ ṣe ₦85,000 ṣó tán ìyà ayé wa? Wọ́n fẹ́ fi gba data yín again ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà ti máa send ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló dẹ̀ ti máa bẹ́ mọ́ ₦85,000 látọ̀dọ̀ federal government. Ó yẹ yẹ yẹ, onítọ̀tún kọ́ bẹ́ẹ̀. Ó ní if you want to receive it, call my number. Ó tún pe nọ́mbà ẹ̀, ó tún kọ nọ́mbà ẹ̀ lẹ́ẹ̀bẹ̀. Ẹ tún fẹ́ fọwọ́ ara yín ra ìyàwó lé ìyà tẹ́ ti ń jẹ jẹjẹjẹjẹjẹ. Ìgbà tó fẹ́ dìbò, wọ́n fún yín ní ₦20,000. Ẹni tó gba 100,000 lọ́wọ́ nígbà yẹn lọ́hùn, ó kélé ní. Ẹ jókòó wípé ₦85,000 nínú ta tó wà nílẹ̀ yìí, kí ló gbọ́ nínú ọ̀rọ̀ mi? ₦85,000 kò sanwó school àwọn ọmọ. ₦85,000, ṣé tí n bá ṣé ó ṣá lè ní lọ́sẹ̀ kan ṣá? Kẹ́ ẹ jókòó. Ìjọba tó ló ń fẹ́ empower yín, empowerment ₦85,000, ẹ mọ̀ pé ìyà náà fẹ́ fi jẹ yín. Wọ́n tó fẹ́ kọ lẹ́tà ìyà sínú ayé yín ní again. Ṣùgbọ́n tá a bá gba orílẹ̀-èdè wa, empowerment tí ò ní tán láéláé, tí ènìyàn bá ti kúrò nínú ogun, tó kúrò nínú ìgbèkùn, tó kúrò nínú àjòjì èdè abẹ́ ẹ̀ gbọ́, tó kúrò nínú àhámọ́, ó ti gba empowerment tó jẹ́ pé yóò máa lò lọ títí tí láéláé ni. We did not belong to Nigeria. Tinubu gan o, mo ti pẹ́ tẹ́mi ti ń sọ, Èkìtì lèmi wà. Ọ̀rọ̀ wa àtèmi àtàwọn ẹni máa kú, ó pàdé ẹni máa pa ni. Millions of Tinubu ò lè tó Nàìjíríà. Kí Jésù dé kó padà wá sílé ayé, kò lè tó Nàìjíríà. Kí Muhammadu dé gan, kò lè tó Nàìjíríà. Bí Ògún bó ṣe gbóná tó, bó jẹ́ Ṣàngó ni, kò lè rí Nàìjíríà tó. Kí Awólọ́wọ̀ tá à ń pè the great Awos kó jí dìde nù sáré ẹ̀, kí wọ́n gbéjọba Nàìjíríà lé lọ́wọ́, òfo ẹ̀yìn ọjà. Let us go home. Don't allow anybody to kàn fi tọrọ, kàn wá fi gba bílíọ̀nù lọ́wọ́ yín, kàn wá fi tó máa tán, kàn wá fi wá gba èyí tí ò ní tán lọ́wọ́ yín. We did not belong to Nigeria. Don't let us allow another Dúpẹ́ Onítìrí again. Dúpẹ́ Onítìrí ti kú tìrantìran pẹ̀lú àwọn tó tẹ̀lé lẹ́yìn. Ẹ padà lẹ́yìn wọn. Gbogbo irọ́ tó pa fún yín. Ìjọba délé ń bọ̀, ìjọba délé ń bọ̀. Ṣé ẹ ti wá rí ìjọba délé òun lé ní? Ìjọba délé ń bọ̀. Ṣé ẹ ti wá rí ìjọba délé? Bóyá torí pé Àwa halẹ̀ mọ́ wọn lẹ́kìtì láàfin rí ìjọba adelé lẹ́kìtì. Ẹ̀yin ará Ìbàdàn, abẹ́ ti kọ́ secretariat míì fún wọn ní. Ẹ̀yin tògùn, ẹ̀yin tọ̀ṣun, tọ̀yọ́, tèkó, dé Kwara tó fi dé Kogi, abẹ́ ti rí ìjọba délé lẹ̀ jẹ́ káwa tó àwa tèkìtì ó mọ̀ ni. Mo mọ̀ pé tí Ọmọlúkà bá rí ìjọba délé lóńdó, á ti pè mí pé, "Bàbá Èkìtì, ìjọba délé wa ti bẹ̀rẹ̀, congratulations." Irọ́ ń parọ́ fúnrọ́. Yorùbá, ẹ jẹ́ á bọ́ nínú ìgbèkùn, ẹ jẹ́ á bọ́ nínú ìgbèkùn. Ẹ la ojú inú yín. Nígbà tó rí wípé Dúpẹ́ Onítìrí ti parọ́ dé the end, wọ́n wá tún wá gbé ₦85,000 empowerment jáde fún yín, ẹ̀ tó rọ̀lù. Wọ́n wá sọ ọmọ Yorùbá di ẹni tí ìjì ń gbá sọ̀tún tó ń gbá sòsì. Our forefathers, they are not like that. Ẹ jẹ́ àfi ibi sínú ṣiṣẹ́ ayọ̀. Ẹni tó mọ̀nà ni ẹ jẹ́ àtẹ̀lé. Àwọn tó da ẹran wá sádùúgbò mi tí mo wà yìí, mo sọ pé, mo ní, "Please, I don't want to see you here, please go back." Oníkiri kankan, mo ní ẹ bá mú fóònù kí pé Ìgbòho mẹ́yẹ, ẹ bá mú fóònù kí pé Ìgbòho kọ́sẹ́dì àwọn bọ́ọ̀sì sí mi. Bàbá mi, ó fi màálù ẹ̀ lẹ̀, ó fèrè sí ni. Ó fi màálù ẹ̀ lẹ̀ tó fèrè sí. Ó fi màálù ẹ̀ lẹ̀ tó fèrè sí. Ọlọ́run máa fi Sunday Ìgbòho jí kí wa ni. Igbe wa ti dí ọ̀dọ̀ àwọn tó àwọn bàbá wa ìgbàanì títí wọ́n ti fẹ̀mí wọn lẹ̀ fún Nàìjíríà, tí Nàìjíríà ò so èso rere fún wọn. Wọ́n ti wá kó igbe wa papọ̀, wọ́n ti kó lọ́sọ̀dọ̀ Olódùmarè pé àwọn ọmọ wa rèé, wọ́n kígbe oró ní Nàìjíríà, bá wa gbà wọ́n jáde. Lọ́lọ́run ọba mi fi gbé Professor Banji Akíntóyè jáde, ló wá fi Sunday Ìgbòho tẹ́yìn pè ní tọ́ọ̀gì táwa mọ̀ sí saviours wa, ló fi gbé jáde síta. Kí ló dé tá a rọ́nà tá láàrin nínú ọ̀nà? Bàbá mi, mo pé lọ́nà adára fún yín, ẹ̀kọ́ ọjọ́ 3 sá. Kí ló dé tá a rí ọ̀nà tá a sọ pé a ò ní rìn nínú ọ̀nà? Àwa là ń fi ìyà jẹra wa, ẹ má jà parọ́ tara wa. Àwa là ń fi ìyà jẹra wa. Majority àní ẹ. Mo bá bọ́bọ́ra mi kan sọ̀rọ̀ ní Africa country. Irọ́ Dúpẹ́ Onítìrí ẹ ó ti wọlé sínú ẹ̀. Mo wá ní, "It's okay, my brother, ó ti mọ̀ mí tipẹ́, I can't deceive you. Ṣé wọ́n máa ń ṣe ìjọba nínú òfurufú ni?" Onínú o. Ṣé wọ́n máa ń ṣe ìjọba nínú atẹ́gùn ni? Onínú o. Adélé wọn tó ló fẹ́ wọlé tó ló ti wọlé, àwa ò rí ọ́fíìsì wọn. Ẹ ó ní report tó ń sọ fún wọn ni ó wà nínú group wọn o. Irọ́ tó pa fẹ́yìn ọmọ Yorùbá nìyẹn o, pé òru ni Ṣèyí Mákindé wá wú ọ́fíìsì ìjọba adélé wọn. Mo wá ní, "It's okay, ṣé ó possible kí n take over, kí ẹni tí mo take over tí wá lágbára lórí mi kó wá máa wú ọ́fíìsì mi?" Ó ní no. Mo ní, "Brother mi, irọ́ ni gbogbo ẹ, irọ́ ni gbogbo ẹ̀." Mo wá ń ṣàlàyé fún wọ́n. Record voice message tẹ́ ẹ gbọ́ ní on the 12 last month, wọ́n gbé síta ní on the 13. Kán tó gbé síta, Dúpẹ́ Onítìrí ti fi Ìbàdàn lẹ̀ àtijọba délé ẹ̀. Why are we deceiving ourselves? Àwa tá a wà lé, kí ló dé tá à ń tara wa jẹ? Kí ló dé tá a rí ọ̀nà ńlẹ̀ tá a sọ pé igbó la fẹ́ dúró sí? Majority of us know that Nigeria did not belong to us. Our forefathers, they are not in Nigeria. We are Yoruba man. Adániwáyé ti dá wa. Ìtọ́jú di mímọ̀ fún wa wípé àwa ti ṣòòṣà kan tó ṣòòṣà. Tẹ̀tẹ̀rẹ̀gún Yorùbá ti lómi ńlẹ̀ kejì ó tó dé. The Yorùbás, wọ́n ti produce graduate, engineer, chartered accountant before kan tó dá wa papọ̀ mọ́ Nàìjíríà. Ìyẹn ni pé a ti ń ṣèjọba orílẹ̀-èdè, a ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ti ń gbègbè ayé orílẹ̀-èdè ibùsẹ̀ káwọn òyìnbó tó dé. Àwọn oríkì kan wà, wọ́n ní ọmọ anáwó sílẹ̀ kóyìnbó tó dé, òyìnbó tó dé, owó náà ń pọ̀ sí ni. Àwọn bàbá wa ti la ojú kóyìnbó tó dé, kì í ṣe òyìnbó ló là wọ́n lójú. Àwọn ìyá wa ti la ojú kí àwọn òyìnbó tó dé, kì í ṣe àwọn náà òyìnbó kọ́ ló là wọ́n lójú. Kí ló dé tá a wá bára wa nígbà ẹ̀yìn? Kí ló dé tó máa fi Tó máa fi tọ́rọ́ tó fi ń gba billions lọ́wọ́ wa. Kí ló dé tí àwa aláwo tó ń fi irọ́ gba ògo dànù lọ́wọ́ wa? Not all of us will have opportunity to travel out. Àdúrà táwọn yẹn dẹ̀ ń gbà ní pé kí gbogbo wa ká máa sá, ó di Amẹ́ríkà, ó di nọ́dọ̀, ó di Canada, ká máa sá lọ. Ìbá àwọn tó bá kù nílẹ̀ wa kán bò wọ́n ṣì ń kán gbalẹ̀ wa. Ẹ̀yin tẹ́ wà lájò, kẹ́ má rí lédè sí. Àní àdè dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà lájò, wọn ò fẹ́ kórísun wọn parun. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà lájò, àwọn dúró gẹ́gẹ́ bí ìjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà lájò, wọ́n dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Tẹ́ bá gbọ́ pé ìjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́, àwọn ní. Tẹ́ bá gbọ́ tá a bá sọ wípé bí ajá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́, àwọn ní à ń sọ. Ṣùgbọ́n àwa ń kọ́, àwa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tó wà nínú ìgbèkùn, tó wà nínú ìyà, tẹ́ bá ti da àgbàdo fẹ́rẹ́fẹ́rẹ́ sí wa, ọ̀rọ̀ wa dàbí ẹ̀dìyẹ tó fẹ́ pa ni. Wọ́n á fún àgbàdo, wọ́n á fi tán wọlé. Láyé ìjọba àná, tá a bá fẹ́ ṣọdún, brother mi Rótìmí Ọmọlẹ́wà, you are welcome. Tá a bá fẹ́ ṣọdún bí ọdún Kérésì ni, ẹran tó bá fẹ́ pa, èpo iṣu la máa ń kó lọ́dọ̀ wa. Iṣu tẹ́ bá bẹ bẹ́ẹ̀ ṣe ni. Ewúrẹ́ tó jẹ́ pé ìtànà ti fún ló jẹ tẹ́lẹ̀, wọ́n wá gbé oúnjẹ yẹn, wọ́n wá gbé sáà nínú ilé, ẹ̀yàn ká ti wà ń ta èyí, wọ́n á ṣe níṣe tí ẹran yẹn máa fi rí pé oúnjẹ lélẹ̀, wọ́n wá gbé sáà nínú ilé. Ṣé ẹni tó bá wọlé wọ́n á tilẹ̀kùn mọ́ ni. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe ń ṣe ọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe wá. Wọ́n tẹ̀ wá mú, wọ́n tẹ̀ wá pa ni. Àwa la lògo, wọ́n gbògo lọ́wọ́ wa, wọ́n wá fi ìyà ògo yẹn jẹ wá. Bàbá mi ambassador, ẹ ní sí ìrìn àgbàrá yìí fòkòtò ìrìn ayé yìí ò ní fòyín rú. Àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn tó dúró tán ní gbogbo ọ̀nà. Ebi ò pa wọ́n. Àwọn òde tuntun pé àwọn wà l'Amẹ́ríkà kan gbàgbé ilé, no. Kí ló dé tí àwa tá a wà ń lé, tí wọ́n dẹ̀ kígi bọ etí inú wa, tá a gbọ́ràn mọ́, tá a lójú tá a fi ríran ni mo fi sọ pé ẹ jẹ́ á ṣí etí inú wa, ká dẹ̀ la ojú inú wa. Ẹni bá mọ̀nà ni ó yẹ ká tẹ̀lé. Ẹni máa dáṣọ fún ni wọ́n ní tọrùn ẹ̀ là ń kọ́ wò. We did not belong to Nigeria. Yorùbá wípé tá a bá pẹ́ lórí mi, èsìkéṣì a máa bá a yàn bẹ́ẹ̀. Tá a bá tètè jára wa, àánú wa ṣe mí. Àwa tá a wà ń lé ni o, àánú wa ṣe mí lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti sọ wá di èdìyẹ tá ń dàgbàdo sí. Ó lè fi rí wọn nígbà tá a bá fẹ́ ṣe oṣù, tá a bá fẹ́ di ìbò, wọ́n á dowó síta, àwọn tí ìgbẹ̀yìn wọn ò ní dára. Àdẹ̀tún rí wọn bá wí. Yóò bá wí pé atanibásùn ẹ̀ẹ̀kan ló mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni títọ́ obìnrin bá sùn ẹ̀ẹ̀kan ló mọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀ o. Lọ́dún mẹ́rin mẹ́rin náà ń tẹ̀ wá bá sùn. That system tó máa ń lò, divide and rule, wọ́n sì ń lò ó. This time around, we are allowed Dúpẹ́ Onítìrí to use it. Ọ̀pọ̀lọpọ̀ dáa sọ pé irọ́ ìkíní kan níbi kan ojú ìta ló wá ń parọ́ ṣiṣẹ́ àti rí. Wọ́n ní document ní Amẹ́ríkà, wọ́n ní document ní Canada, wọ́n ní document ní China, ní Japan, gbogbo wọn. We have 1,300 country ló wà lẹ́yìn wọn. Àwọn ọmọ tó mú Ìbàdàn, wọn sì wà ń bẹ̀ o. Ọdún mẹ́ oṣù 4 péré ládájọ́ ní pé kọ́kọ́ lọ ṣe fàájì lẹ́wọ̀n kó tó gbẹ́jọ́ wọn. Ìjìnlẹ̀ dẹ̀ jáde síta, ó ní wọ́n fún wọn ní chicken àti turkey jẹ nínú ẹ̀wọ̀n. Ẹni tó wà ń ta gan, àwa tá wà ń ta àrí turkey àti chicken àrí jẹ, àwa já wọn tó wà lẹ́wọ̀n náà fún ní turkey jẹ. Yorùbá, ẹ jí etí inú wa, ẹ jẹ́ àṣì. Òyìnbó, àwọn òyìnbó tẹ́ ẹ rí tán dábìrà, tán dárí biribiri yẹn, wọ́n ṣí etí inú wọn lẹ̀ ní, wọ́n dẹ̀ la ojú inú wọn. That is why tán máa fi rí vision ọjọ́ ọ̀la lẹ̀, kì í ṣe present one. Vision ọjọ́ ọ̀la làwọn ń rí lẹ̀. Vision ọjọ́ ọ̀la wo ní Nàìjíríà nílẹ̀? Dead country táwọn gan mọ̀ kó ti kú. Business empires of àwọn kan, business empire of àwọn kan ní. Tẹ́ bá fẹ́ pẹ́ ní Nàìjíríà PLC, wọ́n fi ń powó ní. They are not ready to develop.
So we did not belong to Nigeria. Àwa táwọn ń lé, ẹ má jẹ́ dìgbà tá a bá sọ olóore wa nù ká tó máa jẹ́ ká àbámọ̀ pé ń bá mọ̀ ká ti gbà fún Sunday Igboho ń gbà ẹ́ lọ́hùn, ń bá mọ̀ àmọ̀ pé ọ̀rọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ní bàbá Akíntóyè ń sọ. Ẹ ti wá mọ̀ ọ́n sí o. Ọlámilékan Sóbò, yóò dára fún yín. Wáídì Wàsíù Bàmí àbásádọ̀, ojú òní tì yín. Ẹ ti wá mọ̀. We have a program. A ní pariwo mọ́ ni. Àwọn bàbá yẹn ní pé iná èsì tí ò gbẹdọ̀ jóyàn lẹ́ẹ̀mejì. Ṣé rí ẹ wà ọ̀ràn mi yàn. It is me and you that have the money. ₦10 lórílẹ̀‐èdè tẹ́ bá wà Nàìjíríà níbẹ̀, ₦10 ní Amẹ́ríkà, $10, British £10, France 10 10 CFA. Ká máa kójọ. Fúlàní sì ń bọ̀ wá fogun jà wá. Tẹ́ bá gbọ́n tí Mufti Ìlọrin, Mufti Ìwó ń sọ, sorry, Mufti tìwó àtolúwo, ọ̀dọ̀ wọn tá a bá múra, ọ̀dọ̀ wọn làwọn Fúlàní máa gbà wá fogun jà ilẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ wọn náà máa gbà. So we must be prepared. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe wá lóore la fẹ́ fi bí ṣù yìí. Dúpẹ́ Onítìrí tí ò dẹ́ ní kankan, tí olóore kankan fẹ́ ṣe wá, là ń gbá kúrúrú, là ń pa kúrúrú mọ́ lẹ́yìn. That is why ẹ wá ọ̀ràn mi yàn ló fi ṣe pàtàkì fún èmi àti ìwọ kí ìran Yorùbá ó ní reserve. We must fight it to finish. Ẹ padà wálé o. Gbogbo ẹ̀yin tẹ́ ti tẹ̀lé rọ́ lọ o, ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà o tó padà tọ́ bàbá ẹ lọ o. Àwọn tẹ́ ń tẹ̀lé lẹ tẹ́ tẹ̀lé lọ yẹ, wọn ò fẹ́ràn yín o. Wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ nínú ìgbèkùn. Wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ nínú ìgbèkùn. Àwọn tó send message sí yín pé empowerment ₦85,000, wọ́n ràn yín lọ́wọ́ o. Wọ́n fẹ́ pakú ìṣòro ayé wa ni. Ẹ sọ fún wọn, it's better that you reject that ₦85,000 and say yes to Yorùbá nation. Ká tiẹ̀ ní independent, ká tiẹ̀ tó káwọn náà rí ayé gbé ká tó lọ. If you are a true Yorùbás, you won't expect any good thing under Nigeria. A ti kọ́, a dẹ̀ ti sọ tipẹ́tipẹ́ pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìṣubú Yorùbá ni. Òun náà lè rí tó ń ṣẹlẹ̀ tí kò fi ké bí eku ní Adó Èkìtì tẹ́mi wà yìí. Ní ìgbà kan rí, tẹ́ bá délé epo kan, tó bá jẹ́ ₦20 náà tepo, gbogbo ilé epo tó bá wà ní state yẹn pátá, 20 20 naira náà máa ta. But l'Adó Èkìtì, we have different different price. Oní 8, oní 830 wà, oní 870 wà, oní 960 wà, oní 1,000 wà, oní 120 wà. Oníkálukú ń ṣe bó ṣe wù ní, nítorí pé orílẹ̀-èdè ti ń bàjẹ́. Nàìjíríà ti kú. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ṣí ojú inú wa àti tínú wa, ká rí ohun tó ń lọ, pé we did not belong to this country, pé we did, ìyá mi Mary Olóyèdè, adára fún yín, pé we did not belong to this country. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ ijó tènìyàn ń jó tó rèèyàn bá òun jó, ijó tènìyàn ń jó tó ń gba yìí, ijó tènìyàn ń jó tó rẹ́ni bá òun jó, orin tènìyàn ń kọ tó rẹ́ni bá òun gbé. Ẹ jẹ́ á padà sí i. All of us should remember nígbà tá à ń jáde fún rally, bó ṣe ń yẹ wá. Mo ní bàbá kan lábújá ń gbà yẹn, AIG. A máa sọ fún pé, "Bàbá Èkìtì, ẹ máa sọ fáwọn èèyàn yín, wọn gbọ́dọ̀ dáwọ́ kí níyẹn dúró." Ó ń ṣèké aṣọ́rọ̀, ó ń ṣèké aṣọ́rọ̀ kan tó gbé Dúpẹ́ Onítìrí dìde láti wá dà wá rú. Ẹ jí lójú oorun o, ọmọ Yorùbá. Ẹ la etí inú yín, ọmọ Yorùbá. Ẹ yá mi létí inú yín. Etí inú lè jò ń lò. Ẹ yá mi létí inú yín o. Etí inú lè jò ń lò. Tí ò bá jẹ́ pé Ọlọ́run fi agbára wa fún Agbára fún àwa ènìyàn lórí ejò ni. Kí ẹ tó rí ejò, ejò ti rí yín o. Ẹ̀yin tẹ́ bá gbé oko, tẹ́ bá ń lọ sóko dáadáa, gbàtà tẹ́ máa rí ejò, ìbẹ̀rù tí Ọlọ́run fi sí àárín àwa méjèèjì, action ejò, ejò àti dúró báyìí, ó ti rí ìwọ, ìwọ lè tètè má rí. Etí inú lè jò lò. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yá mi létí inú yín. We did not belong to Nigeria. We must get out. Ọlọ́run dẹ̀ ti gbé àwọn saviour dìde. A gbẹ́dọ̀ kẹ̀yìn sí saviour sí wa o. Ọmọ Ísírẹ́lì ò kẹ̀yìn sí saviour sí títí wọn o. Lóòótọ́ wọn kùn, ṣùgbọ́n wọn ò kẹ̀yìn sí Mósè. Wọ́n kùn. Àwa ò gbẹ́dọ̀ gbígbí wá ti dọ́dọ̀ Olódùmarè ló fi gbé Sunday ọmọdé Yẹmọ dìde. Bí ènìyàn kan máa wọ agbádá funfun lẹ́nìí, tó bá lòun lòun ní, òun lòun mọ method, òun lòun mọ, òun lòun ní intelligent lọ́wọ́, irọ́ ló ń pa. Ó lè ní Gani Adams, ó lè ní irọ́ ló ń pa. Àṣeyọrí wo ló ti ṣe nílẹ̀ Yorùbá? Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá, mo rẹ́rìn díẹ̀. Ó ní ó máa ń dùn nígbà táwọn èèyàn bá sọ wípé Gani Adams ti jà fún Yorùbá. Ó láwọn jọ wà ní OPC ni. Ó ní wọn ò jà fún Yorùbá, ìjà láàrin ara wọn. Ṣùgbọ́n ààrẹ ni tó volunteer ara ẹ̀, tó volunteer ara ẹ̀ pé no, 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 ẹ má pa Yorùbá mọ́. You don't want to know, maybe you are a OPC member or Àgbẹ̀kọ̀yà member or tó bá láti jẹ́ Yorùbá, you don't want, má ṣe ọmọ Yorùbá léṣe ni. Ẹni tọ́lọ́run ọba mìíràn sí wa nìyẹn. Bàbá Bọ́lá Ìgè sì sọ wípé ó tó àkókò tí ìran Yorùbá máa fi dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó sọ lọ́rọ̀ ni, kò tí ì fi sínú ṣe. Wọ́n pa bàbá yẹn bẹ́ẹ̀ nípa ẹran, because wọn ò fẹ́ kójú wa ó là. Tẹ́ bá wádìí ẹ̀ dáadáa, àwọn ọmọ Yorùbá ló wà nídìí ikú ẹ̀. Those people call themselves Afẹ́nifẹ́re. Tẹ́ bá wádìí ẹ̀ dáadáa, torí àwọn gan ò fẹ́ bọ́ ní Yorùbá fi sọ wípé ẹ̀ǹkùlé lọ̀tá wà o, ẹni tí í ṣe ní inú ilé ló wà. Ẹ rí i pé nígbà tí bàbá Akíntóyè àti Sunday Igboho jáde síta, àṣírí àwọn Afẹ́nifẹ́re tú. Tẹ́ bá ti gbàgbé audio yẹn, èmi ò gbàgbé. Ó kàn jẹ́ pé tábà ní ká máa wà lórí fóònù ní sí àápẹ́ tí bàbá kan sọ wípé nígbà tó fẹ́ yan Bánjí Akíntóyè, ó sọ tó the extent, tẹ́ bá gbàgbé, pé ọdún 5 lòún gbà lọ́wọ́ Bánjí Akíntóyè, òun ju Bánjí Akíntóyè lọ, pé ṣùgbọ́n nítorí pé ó wà intelligent, ó gbọ́n, ó dẹ̀ kàwé, nígbà táwọn máa yàn án, ohun tó yàn án fún kọ́ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó ń dí ọ̀nà ìjẹ àwọn Yorùbá ni. Ìyẹn ni pé ó dí ọ̀nà ìjẹ àwọn Afẹ́nifẹ́re. Gbogbo wa la play audio yẹn tí gbogbo yín gbọ́ pé torí ń tẹ́ fi yan Akíntóyè kọ́ ló ń ṣiṣẹ́ lé lórí nànànà. Wọ́n yan Akíntóyè kó lè máa kó àwọn ọmọ Yorùbá jọ, ká máa halẹ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì, kó lè máa pump owó sọ́wọ́n ọ̀dà àwọn Afẹ́nifẹ́re. Ó yá, ẹgbà brown envelope. Ẹni tí mọ́tò ti ṣe èfì tí òrówó ra tòkúbọ̀ ẹ̀ jì sí, ó yá, ẹgbà jeep tuntun, Prado jeep náà ni mọ́tò náà ni. Bàbá 89, bàbá 94, àwọn ẹni bí tó ń fọjọ́ alẹ́ wọn tó fi ń lòdì sí ìran Yorùbá. Tẹ́ bá gbàgbé, àwọn ò gbàgbé pé torí táwọn fi yan Akíntóyè kọ́ ló ń ṣe. Ìyẹn ni wípé wọ́n bá Akíntóyè jà torí èmi àti ìwọ. Wọ́n bá Akíntóyè jà torí ìgbédìde Yorùbá. Wọ́n bá Akíntóyè jà torí ìṣeré ọjọ́ ọ̀la tó ń bẹ níwájú ilẹ̀ tó ń bẹ níwájú Yorùbá tí wọ́n fẹ́ kó ṣe. Yorùbá, please wake up, wake up. Kálá ojú inú wa. Say no to Nigeria and say no to 85,000 Tinubu empowerment. Kò gbé wa débi kankan o. Ẹ ṣé bàbá mi. Kò gbé wa débi kankan bá. Yes, Ìbàdàn ni tó ní wọ́n lọ sí Ìbàdàn. Ọlámilékan Sóbò, Mo gbà yín kó lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Say no to them. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kórìíra Sunday Igboho lénìí, it is because of Yorùbá. A rí nínú àwọn ọ̀rẹ́ tó sọ pé kí ló ń wá? Ọlọ́run ti dá ẹ lọ́lá, gbogbo tí ènìyàn ní láyé yìí, pé Ọlọ́run jẹ́ ní nǹkan báyìí, jẹ́ nkọ́lé, jẹ́ ra o ti kọ́lé, kì í ṣe kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún mọ́, onímọ̀tò rẹpẹtẹ, gbogbo ọmọ ìlú òyìnbó ló wá. Kí ló ń wá Sunday Igboho? Ṣùgbọ́n ó dúró pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní, èmi ò lè lajú mi ńlẹ̀ kí n máa wò ká máa pa àwọn èèyàn mi. No. Ẹ gbọ́, kí la ti ń wá? Ajá wa ti lẹ́ni lẹ́yìn, ó yẹ ká ti pọ̀ bọ̀. Dúpẹ́ Onítìrí ló ń lé olóore jìnnà sáwà ọmọ Yorùbá ni mo fi sọ wípé tẹ́ ẹ bá ti gbọ́ Dúpẹ́ Onítìrí, mirage, ikú ló ń kanlẹ̀kùn, ẹ má ṣílẹ̀kùn fún o. Tẹ́ ẹ bá ti ń gbọ́ Dúpẹ́ Onítìrí, ikú ló ń kanlẹ̀kùn, ẹ má ṣílẹ̀kùn fún un, torí ikú yín ò dá lọ́wọ́ tẹ́ wà yìí. Tẹ́ bá ti ń gbọ́ Àjàkáyé tó ń kanlẹ̀kùn, ẹ má ṣílẹ̀kùn fún, ẹ̀wọ̀n ni, torí ẹ̀yin yìí ṣe ní ẹ̀wọ̀n. Tẹ́ bá ti ń gbọ́ Ìjìnlẹ̀ Queen Bee, Wálé Àlí, apanilẹ́kúnjayé ni wọ́n, tí ń gbọ́ ọmọ ọlọ́mọ lọ́wọ́ ẹni tí ń sọ ọmọ ẹni sẹ́nu ikú, ẹ má ṣílẹ̀kùn fún wọn, torí pé ẹ̀yin ò ní fojú sunkún ọmọ. Let us go back bí a ti bẹ̀rẹ̀. Yorùbá gbọ́dọ̀ kó nu Nàìjíríà o. Ẹni bá lójú inú yóò rí ní tí àwa ń rí o. Yorùbá a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà o. Ìran kan jáde kan tó ṣe election wèrè wọn, Private Adébáyọ̀, ó ní tí ọmọ Yorùbá tí wọ́n bá dìbò fún APC, tí wọ́n dìbò fún Tinubu, ó ní eléyìí máa gbóná ju ọ̀run àpáàdì lọ. Ṣé ó ti rí bẹ́ẹ̀ àbí ó ti rí bẹ́ẹ̀? Àwọn kan dẹ̀ ṣe ń sọ pé àti rí nǹkan kan. So Yorùbá, we must live. Ọlọ́run ò dá wa fún ìyà jẹ. Ọlọ́run ò dá wa fún ìyà jẹ. Please, àwa táwa nílé, mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Ojú wa ti rí so many things, etí wa ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Dúpẹ́ Onítìrí ti kéwì kéwì títí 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 títí, kí là bá bọ́ ewì òfo. Dúpẹ́ Onítìrí, ẹ ní bímọ bíi Dúpẹ́ Onítìrí tó lọ léèwé, tó ṣèdánwò subject 10, nínú gbogbo subject mẹ́wẹ̀ẹ̀wá tó dẹ̀ ṣe, tó jẹ́ pé F9 ló mú wálé ń bẹ̀. Ọmọ yín ò ní yàyàkuyà. Ẹ já padà wálé, ká ṣera wa lọ́kan. Àwọn tó ń wọlé wọn ń bàdàn, ilé Dúpẹ́ Onítìrí kan náà wò. Àwọn yẹn ló wà nínú ọ̀fọ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti ṣòfò ara, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ní stroke bá ṣe gbọ́. Dúpẹ́ Onítìrí ń yan fadafada káàkiri ni o. Ilé títí ẹ̀kọ́ náà wò. Àwọn tó ti gbalé lọ́wọ́ wọn, tó ti gba mọ́tò lọ́wọ́ wọn, kó wọ́n fẹ́ lò fún adélé. Dúpẹ́ Onítìrí kọ́nà ṣe ń jàbá o. Dúpẹ́ Onítìrí ń kó bá ìran Yorùbá ni. Mo bẹ̀ yín, ẹ padà lẹ́yìn ẹ̀. Kò gbé nǹkan kan dání. Dúpẹ́ Onítìrí ò gbé nǹkan kan dání. Mo bẹ̀, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Dúpẹ́ Onítìrí ò gbé nǹkan kan dání. Ó ń fawọ́ aago wá sẹ́yìn ni. Òun ò fẹ́ kí ìran Yorùbá ó kúrò nínú ìyà. Tó bá sọ fún yín pé àwọn ọ̀dọ́, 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 ẹ̀ẹ̀mẹ́yẹ ọ̀dọ́ tí Dúpẹ́ Onítìrí ti kó sẹ́wọ̀n lórí irọ́. Ẹja la etí inú wa àtọjú inú wa, ẹ rí àánú gbà o. Mo béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi. Cap tí mo ní mo fẹ́ ṣe, ẹ ràn mí lọ́wọ́. Májàsọ́lá wà eléyìí tá a ṣe àti tó pin tán kò, eléyìí tá a tẹ́ ẹ fún wa lówó ẹ̀ kò tó Èkìtì gan, ká má sọ pé gbogbo ilẹ̀ Yorùbá. A fẹ́ kó káàkiri. Olóore wa ní Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá. Ọ̀rọ̀ wa ò dẹ̀ sú títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ò sú. Táwa dẹ̀ ń gbàdúrà náà pé ọ̀rọ̀ títí ẹ̀ ò ní sú Ọlọ́run. Ọ̀rọ̀ Yorùbá ò sú bàbá Akíntóyè. Tá dẹ̀ ń gbàdúrà pé ọ̀rọ̀ bàbá Akíntóyè ò ní sú Ọlọ́run. Ọlọ́run yóò fẹ̀mí kọ́ ẹ̀mí wọn, wọ́n á kó wa délé ìlérí. Ẹ ràn mí lọ́wọ́ lórí cap yẹ, kẹ́dẹ̀ bá mi subscribe sórí Bàbá Èkìtì YouTube channel. Kò yẹ kí n fẹ́ ṣe program kí n máa pè yín pé mo ní ìdí owó data.
Wọ́n náà ń gbowó lórí YouTube, èmi ò gbárí, ṣùgbọ́n ẹ support mi lórí yẹn. Ẹ jẹ́ ká jọ mọ̀ odò ní gbórílẹ̀-èdè lékè. Ẹ jẹ́ àjọ rìn lọ́nà tó tọ́. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Mo sọ gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá pátápátápátá, tẹ́ ẹ bá ti gbọ́ Dúpẹ́ Onítìrí, ikú ni o. Tẹ́ ẹ bá ti gbọ́ àjàkálẹ̀ àrùn, ikú ni o. Apamọ́lẹ́kúnjayé ni wọ́n. Tẹ́ ẹ bá ti gbọ́ ìjìnlẹ̀, abayé ẹni jẹ́ ni. Omíyalé, you are welcome. Ẹ padà lẹ́yìn wọn. They have nothing to offer. Wọn ní nǹkan kan láti ṣe fún wa. Tẹ́ bá ti ń gbórúkọ wọn, ẹ máa gbé wọn ṣépè ní pé kí ìbínú Ọlọ́run kó máa rọ̀ bí òjò lé wọn lórí. Bàbá mi Adéyẹyè Ìfẹ́dayọ̀, yóò dára fún yín, bàbá mi. Ọ̀nà àbáyọ, Ọlọ́run ti la ọ̀nà àbáyọ fún wa. Kò sí ìjàngbara tí ì ní olórí. Olórí tí Ọlọ́run ọba mi gbé dìde ní bàbá Professor Banji Akíntóyè àti Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. The rest, fake ni wọ́n. The rest, nǹkan máa jẹ náà ń wá ó lè. Mo sọ fún yín, mo ní Dúpẹ́ Onítìrí, ó ṣòwò nílé ọkọ, ó fail. He want to become a wife of billionaire, àyè ò gbà. He want to become olórí láàfin, àyè ò gbà. He want to be grand commander OPC, Ọlọ́run sọ pé no. Ó wá wọnú Yorùbá, ó wá gbé $1 million bóun ṣe launch. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní Dúpẹ́ Onítìrí ti ní pé kán yá wọn lówó lórí ọ̀rọ̀ Yorùbá. Kí lè àbáyọrí? Ẹ ní ṣòwò sájáde àpò, ẹ ní kábàámọ̀ pé ẹ wálé ayé. Ẹ la etí inú yín. Gbogbo wa la ní ẹ̀mí Ọlọ́run, gbogbo wa lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti máa bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí pé ìfẹ́kúfẹ́ wa, àwọn bàbá wa la ọ̀nà wíwọ́ fún ara wọn, wọn forí légbó. Nígbà tọ́lọ́run ti gbé ọ̀nà tó ti la ọ̀nà kalẹ̀ fún wọn, ọ̀nà tọ́lọ́run ọba mi là kalẹ̀ fún ìran Yorùbá, òun náà ní Professor Banji Akíntóyè àtolóyè Chief Sunday Igboho. Let us say no to Dúpẹ́ Onítìrí, Wálé Àlè, àjàkálẹ̀ àrùn. Irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. They are not ready to help us. Ìrànlọ́wọ́ wa ò sí lọ́wọ́ wọn. Wọn ò mọ̀nà, afọ́jú ni wọ́n. Ẹ gbọ́ rí níbi tí afọ́jú ti ń fi ẹni tó rìnà tó fi ń tó ń fọ̀nà hàn? Kò possible. Ẹ padà lẹ́yìn wọn. One love. Ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. A gbẹ́dọ̀ kúrò lórílẹ̀‐èdè tó ń pè ní Nàìjíríà because we did not belong to Nigeria. A gbẹ́dọ̀ kúrò lórílẹ̀‐èdè. Ẹ má dá Ọlámilékan Sóbò lóhùn. A gbẹ́dọ̀ kúrò lórílẹ̀‐èdè tó ń pè ní Nàìjíríà because kì í ṣe ilé wa. Ẹ fi Dúpẹ́ Onítìrí lẹ̀. Ó ti parọ́ débi tó yẹ kó parọ́ dé. Àṣírí irọ́ ti tú. Kí làjàkáyé tún fẹ́ sọ? Kí ni Jimmy Boy ìjìnlẹ̀? Wọ́n ti sọ pé Dúpẹ́ Onítìrí, Tinubu ti ń bẹ Dúpẹ́ Onítìrí, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn gómìnà wa náà ti ń sá kíjokíjo kí Dúpẹ́ Onítìrí má bàa yọ wọn lóye. Ẹni bá létí inú á mọ̀, á mọ̀ pé gbogbo ìyẹ irọ́ ni. Wọ́n yìí fi irọ́ gba orílẹ̀-èdè. Àwa lẹ́kìtì wa ń bíbá, mo lè fọwọ́ sọ̀yà pé we stand by Bàbá Akíntóyè àti Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. No room for Dúpẹ́ Onítìrí in Èkìtì State. Ohun tí mo sọ ń jọ àná tó fi pè mí, tó fi sọ mí di bàbá òsínì nìyẹn, and I still repeat it. Ibi ó bá nípa ọmọ Dúpẹ́ Onítìrí ní ẹ lẹ́kìtì bíbá yìí, gbójú síta. Tí ò bá ní kábàámọ̀ láéláé, àjẹ́ kó mọ̀ pé ọmọ àlè ni tí ò fẹ́ rere Jerusalem títí wa tó jẹ́ Yorùbá. Ẹni bá fẹ́ rere Jerusalem, Bíbélì wípé yóò máa ṣe rere. Yorùbá is our own Jerusalem. Wọ́n flag ẹ̀ ní o. Yorùbá is our own Jerusalem. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tí ẹ̀mí Dúpẹ́ Onítìrí wà nínú ayé yín, èmi náà ṣe, mo ṣe deliverance fún yín lénìí, kí ẹ̀mí Dúpẹ́ Onítìrí tó ń kóni sínú ẹ̀wọ̀n, tí ń pani láìpẹ́ ọjọ́, kó jáde láyé yín. Ẹ má sanwó àdúrà o, ẹ má sanwó àdúrà. Gbogbo ẹ̀yin tí ẹ̀mí Dúpẹ́ Onítìrí ń bẹ nínú ayé yín, Ẹni tó láyé àti ọ̀run kó lé ẹ̀mí tí ń pani ní rèwerèwe, kó lè jáde nínú ayé yín. Ẹ̀mí tí ń fi irọ́ gba òótọ́ kúrò lọ́wọ́ ẹni, ẹ̀mí Dúpẹ́ Onítìrí ni, adániwáyé kó lè jáde kúrò nínú ayé yín. Àwa tá a wà ń lé ni o. Ṣe rí àwọn tó ti kó lẹ́rú tó wà ń lo òyìnbó yẹn, ẹ jẹ́ ká máa ṣe lọ. Àwa gangan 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 náà fẹ́ gbà kúrò nínú ìgbèkùn tá a dẹ̀ máa bọ́. You are blessed. Ẹ má gbàgbé, mo nílò ìrànlọ́wọ́ yín lórí Májàsọ́lá one car. Àánú Ọlọ́run máa dìde fún yín o. Agbára yìí fòkòtò ìrẹ́ ayé yín ò ní fòyín rò. God bless Yorùbá land. God bless all of you. Stay blessed. Ẹ ṣé gan.